SOKIDZTV.
Hey, baby, it's time for food. Say ah for daddy. Come on.
Breakfast, lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food.
Come on.
Breakfast, lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food.
Come on, baby.
Time to eat your food.
Come on.
Open up your mouth.
Open your mouth.
Time to eat your food.
It's time to eat.
Open up your mouth.
Oh, come on. Say ah. Lanu jẹun. Ọmọ mi. Ó yá.
Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Jẹun.
Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Jẹun.
Àsìkò ti tó,
Jẹun ẹ.
ó yá lanu ẹ̀.
Lanu.
Àsìkò ti tó,
Jẹun ẹ.
ó yá lanu ẹ̀.
Lanu. Ha. Okay. Another one. Say ah.
Breakfast, lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food. Breakfast, lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food.
Come on, baby.
Time to eat your food.
Come on.
Open up your mouth.
Open your mouth.
Time to eat your food.
It's time to eat.
Open up your mouth. Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Hey. Jẹun.
Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán.
Àsìkò ti tó,
Ó yá.
ó yá lanu ẹ̀.
Lanu.
Àsìkò ti tó,
Jẹun ẹ.
ó yá lanu ẹ̀.
Lanu ẹ. Well done, baby. Now clap for yourself.